الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba àná, ọba òní, ọba ọ̀la tí ń bọ̀, ọba gbogbo ìgbà, ọba gbogbo àyíkáyè. Bàbá tó já sí pé a kò ní ìmọ̀ kan àfi èyí tí ó bá fi mọ̀ wá. A kò ní agbára kan dájúdájú àfi àánú tí Ọlọ́run ọba bá ṣe wá. Kí Ọlọ́run ọba kó jọ̀ọ́ jàre kó fi òdodo fi mọ̀ wá nínú mímọ̀, kó sì ṣe wá ní àánú èyí tó pọ̀, kó ṣe wá ní olùrìnà Sirat Mustaqim. Bá a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun àtàwọn ará ilé àtàwọn sàhábà àti gbogbo àwọn ẹni rere tí a ń jáwó kọ́ ṣe dáadáa ní àyèkáyè nínú gbàkúgbà nígbà tó ti rí kọjá ní àsìkò tá à ń lò yìí ní àbí ìta tó máa lò. Gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń bẹ wájú Ọlọ́run, gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti kọjá sọ́hùn-ún, Ọlọ́run jẹ́ kí á máa dáa fún wa. Gbogbo àwọn tí wọ́n wà ní rìnrìn àjò náà lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run abẹ́ àfàánú rẹ̀ bẹ́ẹ̀ já sọ̀kalẹ̀ láyọ̀. Gbogbo ẹni tí ń bẹ lórí ìṣesí pé tó sakaratul maut yóò lọ yóò bọ̀ ní Ọlọ́run, èyí tó bá dáa ni ó ṣe fún wa, èyí tó bá dáa náà ni ó ṣe fún wa, bá a ṣàmójútó wọn. Ọlọ́run, gbogbo àwọn àwa tá a kù tá a tún lọ tá a ń bọ̀ tó dàbí pé tiwa náà ò tí ì yá, àfààní Ọlọ́run ọba bẹ́ẹ̀. Gbogbo ìgbà tí ó bá yá, Ọlọ́run má fi ojú wa gbolẹ̀, má hàn wá lè mà ní alára tètò rẹ fẹ́ẹ́ kọ̀ọ̀kan wa jẹ́ alátùbọ̀tán dáadáa. Gbogbo ẹ̀yin tí a gbọ́ wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lọ́lágbà láyèkáyè tí Ọlọ́run fi wá sí, dájúdájú àròrí Ọlọ́run orí ajẹ́jẹ́ tán rẹ̀ Ọlọ́run jẹ́ ọmọ ajẹ́ tẹnì kọ̀ọ̀kan wa o. Bá a ṣe tọrọ fún àwọn tó ti lọ la tọrọ fún àwọn tí wọ́n wà lórí ìdùbúlẹ̀ àárẹ̀, bẹ́ẹ̀ náà la tọrọ fún àwa tí ó dàbí pé ara wa yá díẹ̀, ó dàbí pé àlàáfíà ń bẹ pẹ̀lú wa tọ́ Ọlọ́run àfààní rẹ̀ bẹ̀ẹ́ síjú àánú ẹ̀ wá o. Àlàyé tí àwọn bá bọ̀ ní ìpàdé wa èyí tí ó kọjá nígbà tá à ń sọ nípa oríṣiríṣi àwọn ìwà èyí tó jẹ́ kí Islam kó fi ètò fún àwọn tó péye fún àwa mùsùlùmí, àwọn àyà tí à ń tú ní nínú Suratul Baqara, àyà sanaf làwọn bá bọ̀ láti máa fi ṣàlàyé fún wa pé Ọlọ́run ní fún wa lára nísìnyí pé wá sí tòsí pé láti gba Ànábì wa Muhammad sallam ló ti ń rí bẹ́ẹ̀, ó ti ń rí bẹ́ẹ̀ tipẹ́ nípa wípé àwọn tí wọn ò tẹ̀lé yín wọ́n máa gbìyànjú láti dà yín láàmú, láti lé yín kó lójú ọ̀nà òtítọ́. Ẹ̀yin ní kẹ́ ẹ dúró dáadáa o. Ṣẹ̀gbọ́rọ̀ tó yẹ kí Olúwa bá bá wa sọ ló bá wa sọ ni pé wọ́n gbìyànjú pọ̀ tí ẹ̀yin ní kí ẹ dúró dáadáa. Ẹ rí níbi àwọn àyà tí ó tẹ̀lé níbi tí Ọlọ́run sọ pé bala man aslama wajhahu lillah, ṣùgbọ́n díẹ̀ ní bá juwọ́jú sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba, òun náà ni ẹ tó yẹ pé akhlasal amala lillah, ó ṣe ẹ̀sìn rẹ̀ ní mímọ́ fún Ọlọ́run ọba, ó ṣe é bọ́lọ́run ọba ṣe fẹ́, kò fẹ́ bọ́ sí i. Dájúdájú irú àwọn wọn ni àwọn náà ni àwọn ẹni rere tó já sí pé wọ́n ṣọ́ iṣẹ́ wọn níbi ìtàpè ní al-ikhlas wal-mutaba'a, wọ́n jẹ́ kí iṣẹ́ wọn wọ́n ṣe é bí tahsin, wọ́n ṣe ó dára, wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n sì ṣe ó ṣe déédéé sharia.
Nítorí pé àwọn májẹ̀mú tí a fi ń gba iṣẹ́ ọmọ èèyàn wọlé náà ni tí iṣẹ́ ọmọ èèyàn ó fi já sí pé iṣẹ́ yìí ó ní àtẹ́wọ́gbà. Dájúdájú ìfitẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, nítorí pé májẹ̀mú àkọ́kọ́ an yakuna khalisan li wajhillah, iṣẹ́ yòówù tá a bá ń ṣe àfi ká ṣe é kó jẹ́ pé torí tọ́lọ́run ọba ni a fi ń ṣe. Bákan náà òun ni kó jẹ́ kí ni ó kó ṣe déédéé muwafiqan li shari'a, kó ṣe déédéé ìlànà tá a fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pè ní mutaba, ká fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ kan tí ó tẹ̀lé tí ó ṣe torí tọ́lọ́hun kò ní jèrè ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ kan tó ṣe torí tọ́lọ́hun ló fi ṣe, but kò wá tẹ̀lé bá a ṣe fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, kò ní tún jèrè rẹ̀. Òun lẹ́ẹ̀mọ̀ rí inú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó sọ pé man amila amalan laysa alayhi amruna fahuwa raddu. Ẹni bá ṣiṣẹ́ kan tí ò fi tẹ̀lé, tí ò ṣe déédéé ìta fi rán Ànábì wa Muhammad sallam, dájúdájú àádá padà fún ni. Ìdáhùn gbogbo àwọn àlàyé yìí ó ti ṣáájú nígbà tí Ọlọ́run tó ń fi hàn wá lẹ́ẹ̀kan sí i nípa wípé àwọn Yahudi àtàwọn Nasara àwọn náà jẹ́ alátakò láàrin ra wọn. Àyà tó sọ bẹ́ẹ̀ láyà tó tẹ̀lé tó sọ wípé waqalatil Yahud laysatin Nasara ala shay'in. Àwọn Yahudi ṣàtakò àwọn Nasara, àwọn Jew wọ́n ṣàtakò àwọn Kìrìtìyàn wọn ni wọ́n ṣàtakò wọn pé irọ́ ni ẹ̀sìn lérí nǹkan kan. Yóò já sí pé waqalatin Nasara laysat Yahudu ala shay', bí àwọn Nasara náà ṣe ṣàtakò àwọn Yahudi. Eléyìí wáyé nínú ìgbà ẹ̀yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kó tó máa rí àsìkò tó a wà yìí. Ní ìgbà tí Ànábì darí ogun tí a ń pè ní Ghazwat Tabuk, ogun tí bí ọdún kẹsàn-án tí Ànábì dé Madina, ogun kan wáyé tí a ń pè ní Ghazwat Tabuk. Ogun yìí in tó sì bí òun náà ni ìṣẹ̀lẹ̀ tó ga ni tí àwọn Nasara, àwọn Rome, wọ́n dìde láti ṣe àtakò àwọn mùsùlùmí pé mùsùlùmí ti rí èèyàn púpọ̀ níbi ẹ̀sìn rẹ̀, àwọn èèyàn ti ń gba Islam. Ṣe pé lọ́wọ́ parí tí Ànábì tí ó fi ayé lẹ̀ tí ó padà sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ ni Islam ti wá ń gbòòrò, ó ti ń gbòòrò gan. Gbígbòòrò ni àti mímọ̀ Islam ni ọwọ́ á bí àwọn tí a gbé ẹ̀sìn ẹ̀yìn tí aláwọn gbé ẹ̀sìn Ìsá ọmọ Màríyàmà lọ́wọ́ ńjọ́ ní níjọ́ náà, ó bí wọn nú ìjọba Rome. Ṣe pé ìjọba Rome ìjọba ńlá ni, ìjọba yìí náà wá dìde láti gbógun ti àwa mùsùlùmí, láti wá jà wọ́n lógun pé á gbógun ti Islam, á gbógun ti àwọn mùsùlùmí, léyìí tí ò tán lónìí. Ìdá ìgbógun ti ní ló bí ogun tí a ń pè ní Ghazwat Tabuk, tí Ànábì jáde pẹ̀lú ọ̀gọ̀lọ́gọ̀ àwọn mùsùlùmí láti ja ogun náà, tí Ọlọ́run sì gbé àwọn mùsùlùmí níjà. Èyí tó fà á tó fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Nasara, àwọn Yahudi yatawafaduna ilal Madina, wọ́n wá bẹ̀ sí wá níjọ níjọ, wọ́n wá sọ́dọ̀ Ànábì wa Muhammad sọ̀sálà láti wá jẹ́rìí pé ọ̀dọ̀ ẹ láwà, á gbà fún ẹ, ẹ̀sìn ẹ lòdodo. Nígbà tí wọ́n rí òdodo ṣe. Àwọn ìṣẹ̀lẹ̀ ìpàdé Yahudi àtàwọn Nasara lọ́dọ̀ Ànábì sọ̀sálà ó wáyé dáadáa, tí àwọn Yahudi sì sọ pé tí wọ́n takora wọn, táwọn Yahudi sọ pé irọ́ ni ẹ̀sìn lórí ọ̀nà kan, tí àwọn Nasara náà sì ń takò wọn pé rárá, ẹ̀yin náà sí ní orí ọ̀nà. Ìzán ọ̀rọ̀ tí Ọlọ́run ọba sọ yìí pé àwọn méjèèjì takora wọn tí ó sì rí bẹ́ẹ̀ dùn sí. Wa hum yatluna al-kitaba, Ọlọ́run ní bẹ́ẹ̀ sì ni wọ́n sì ń pé tíra bẹ lọ́wọ́ àwọn ẹni o. Nígbà tó já sí pé àdàmàdì ni, kadhalika qala alladhina la ya'lamuna mithla qawlihim. Ọlọ́run wá ní tó ẹ máa wo àwọn tí wọn ò dá nǹkan kan mọ̀, bẹ́ẹ̀ náà làwọn náà tún ṣàtakò ànábì o, làwọn náà tún ṣàtakò ànábì, torí pé ọ̀rọ̀ àyà yìí àwọn olùmọ̀ wọ́n sọ̀rọ̀ tó pọ̀ lérí ẹ̀. Nínú wọn sọ wípé alladhina la ya'lamuna yẹn àwọn mushrikun, àwọn olùṣẹbọ, wọ́n sọ bẹ́ẹ̀, táwọn náà tún jẹ́ alátakò ara wọn, àbáwọn aláìmọ̀kan tí a ń bẹ pẹ̀lú wọn. Ṣùgbọ́n dé àwọn àfáà àgbà náà tún sọ pé bí kò ṣe pé àwọn Lárúbáwá wo àwọn mushrikun, àwọn ọ̀ṣẹ́bọ náà, àwọn Quraysh náà, àwọn ìjọ tí wọ́n bẹ Mọ́kà kankan ní tó yẹ pé wọn ò gba ti ànábì wa mùsálà, àwọn náà ṣàtakò bí àwọn tọ̀hún ṣe ń ṣàtakò nípa pé kò sí nǹkan kan bí ẹ̀sìn ara wọn ni. Bẹ́ẹ̀ náà ni àwọn bí Ọlọ́run pè wọ́n la ya'lamun, tó bá jẹ́ pé wọ́n mọ òdodo ni wọn ò bá tẹ̀lé òdodo. Àyìnbọn kan mú àwọn wọ̀nyí náà ṣàtakò ta ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Yóò sì jẹ́ pé wallahu yahkumu baynahum yawmal qiyamah fima kanu fihi yakhtalifun. Ihun tí ń fà á tí gbogbo wọn ò fi rin ọ̀nà, wọ́n padà wá rí ìmọ́lẹ̀ rẹ̀ nígbà tó bá di ọjọ́ ìdájọ́.
Wọ́n wá rí ìmọ́lẹ̀ kedere pé ìwọ rí òdodo ò tẹ̀lé, ìwọ wọ́n tẹ̀ ẹ́ jẹ ni, o farabalẹ̀ wá ìmọ̀ kó o mọ bí nǹkan ṣe jẹ́, o kàn tẹ̀lé fẹ́ nígbà tó ti ń jẹ mùlá ń bẹ̀ ẹni ò fẹ́ padà ni. Gbogbo àwọn àyà wọ̀nyí ló jẹ́ ká mọ mawaqif pé àwọn fún ara wọn ò gbà fún ara wọn gbélé pé wọ́n gbà fún Ànábì wa Muhammad sallam, wọ́n jẹ́ alátakò, wọ́n sì ń wá oríṣiríṣi ẹ̀sùn láti fi kan Islam. Ìzán gbadújà yóò ẹjẹ́ lọ́mọ yìí pé wa man adlamu mimman mana'a masajida Allah. Ẹ má gbàgbé o, àyà tí a bá bọ̀ láti Suratul Baqara yìí, òun láfi wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa ti tòní ni. Idhan wa man adlam mimman mana'a masajida Allah, ẹni tá lẹni tó fi jálábòsí tó parí tó ẹni tí ò jẹ́ káwọn èèyàn mọ̀nà lé Ọlọ́run kí wọ́n lè ṣètò Ọlọ́run, tá lẹni tó fi jálábòsí tó rọ̀ àárín ìdá tó yẹ pé kò ń dí àwọn èèyàn lọ́wọ́ láti máa dárúkọ Ọlọ́run ọba, láti wọlé Ọlọ́run ọba, yuzkaru fiha ismu, kò fẹ́ ká dárúkọ Ọlọ́run, ó ń dínà gbogbo ọ̀nà, ó ń purọ́ mẹ́sìn, ó ń dànkarú káwọn èèyàn má bàa mọ òdodo. Wasa'a fi kharabiha, kò tún wá dákẹ́ ń bẹ̀ o, ó gbìyànjú bí ó ṣe gbógun, ó gbogbo ẹ̀yà ogun yòówù tó lè wà pé àfi ká détruit musulman, àfi ká détruit Islam, àfi ká détruit àwọn ṣàáìrì Islam, gbogbo tá fi mọ àwọn mùsùlùmí, àfi ká máa fẹnu ẹ̀tẹ́ kan, àbí ká fi ìwà àbàjẹ́ ká purọ́ mọ́, àbí ká tiẹ̀ gbógun gangan pé ọ̀dà ẹ lọ bọ́ǹbù rẹ̀, ẹ dábẹ̀rú. Gbogbo orú ìṣesí ni ẹ sọ wọn lórúkọ tí ì ṣe tiwọn, wọ́n máa dárúkọ lónìí àwọn jihadist, àwọn kìnìkan bí wọn bá sì ti ń sọ lára Islamophobia ni, lára Islamophobia, lára tẹ̀kítìtì yẹn pé àfẹ́ gbé kàráhíyà pé káwọn èèyàn ní káwọn ènìyàn kan jẹ́ tó yẹ pé wọ́n ní bóògùn lil Islam, kan bínú sí Islam, kan máa wò wọ́n gẹ́gẹ́ bíi pé bóyá ẹranko kan làwọn eléyìí wọn ò dá lẹ́sìn inú ẹ̀ náà ni. Ẹ̀rí ìdá gbogbo eléyìí Kùránì ti ṣàlàyé fún wa pé àwọn ìṣesí àwọn èèyàn yìí nìyí tó sì yẹ ká jáwọ́, a pè wọ́n ṣàkíyèsí. Ìwọ tó tẹ̀lé wọn tó dá ò dá mà, ó kàn bá pé wọ́n ń sọ nípa àwọn mùsùlùmí, ìwọ náà bá wọn sọ, àbí ìwé kan ló kàn kà lásán náà, lọ wádìí mà, lọ wádìí ẹ̀kọ́, jókòó ti àwọn tá à ń wí gan, ó rí wọn pé wọ́n ń bo nǹkan kan mọ́lẹ̀, wọ́n ń bo nǹkan kan mọ́lẹ̀ tó jẹ́ òdodo, wọ́n ń ṣàtakò nǹkan kan tó sì jẹ́ pé nǹkan náà òótọ́ ni. Ìdáni wọ́n ṣiṣẹ́ ní kharab láti lè bá ẹ̀sìn lórí Islam lórúkọ jẹ́, láti sọ wọ́n lórúkọ tí ì ṣe tiwọn. Àmọ́ àwọn tí ń dà lóru, àmọ́ àwọn tí ń bayé jẹ́, àmọ́ àwọn tí ń gbógun ti àwọn èèyàn, tí ń pa àwọn èèyàn láì mọ iye ọdún, àmọ́ àwọn èèyàn tí ń pa àwọn èèyàn káàkiri àgbáyé, àwọn ìlú káàkiri àgbáyé. Asáàmọ́ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn sáwọn ọmọ Palestine, àmọ́ tí àwọn Israẹli dálẹ̀ fáwọn ọmọ Palestine, àmọ́ oríṣiríṣi ti ṣẹlẹ̀ káàkiri lágbàáyé, gbogbo ẹ̀ ń bẹ lọ́dọ̀ wa. Bọ́tà àwọn mùsùlùmí ni wọ́n jẹ́ irhab, àwọn tọ̀hún ò ṣe irhab. Nítorí náà gbogbo eléyìí, ìwọ mùsùlùmí àbí wọ́n tó ń gbọ́ mi láyìíká yìí tó ń ṣe mùsùlùmí gan pẹ̀lú ẹ̀kọ́ yìí, jẹ́ kí ó yé wa, kójọ yéra wa, kájọ ṣiṣẹ́ dáadáa nínú ayé yìí. Ìsáná àwọn èèyàn yìí, ulaika ma kana lahum an yadkhulaha illa khaifin, bóòlù àyè ṣe fẹ́ gbà wọ́n, wọ́n ní pé tí wọ́n wàá wọlé Ọlọ́run ọba, àfi kí wọ́n wàá wọ ààfin Ọlọ́run, tí wọ́n wàá wọ Mọ́kà, tí wọ́n wọ Màdínà, tí wọ́n wọ àwọn àyè ọ̀wọ̀ yìí, àfi kó jẹ́ pé wọ́n lè wọ́ pẹ̀lú rọrùn nítorí iṣẹ́ èyí tí a gbé lọ́wọ́. Dájúdájú lahum fi dunya khizyun, gbogbo àwọn tí a ń ṣe bẹ́ẹ̀, ìtìjú ni wọ́n bá kó láyé o, ìtìjú ni wọ́n bá parí ẹ̀nu ayé, wọ́n bá kó bẹ́ẹ̀. Wa lahum fil akhirati azabun azim, ìyà tó tóbi ni ó sì máa jẹ́ tiwọn nígbà tí ó bá di ní alkiyama. Ìdá gbogbo àwọn àgbọ́yé yìí la máa rí, òun la pè láwọn mawakif tí ń bẹ lọ́dọ̀ àwọn mìíràn tí ó jẹ́ sí pé wọ́n dúró pé àwọn náà ṣe ẹ̀sìn. Walillahil mashriq wal maghrib, Ọlọ́run ló ní ìbùyọ ọ̀run, ló ní ìbùwọ̀ ọ̀run ó lọ́dọ̀ rẹ̀, ló òun ló ní kápá gbogbo tí ń bẹ́ẹ̀, òun ló lè tó rẹ̀. Fa aynama tuwallu fasamma wajhullah inna Allaha wasi'un alim. Níbi tọ́lọ̀ ń bá ní kí béèyàn bá dojúkọ Kàábà, tó rí Kàábà tó dojúkọ tó fi ń kírun, ibi tọ́lọ́run ọba fẹ́ ní nígbà tó dáa mọ̀. Tó bá bọ́ síbi tó o mọ wájú, tó o mẹ̀yìn mọ́, tó o mọ báwo ló fẹ́ ṣe, tó wá fi ìgbìyànjú fi dojúkọ bìkan, ibi odojúkọ rẹ̀ náà àdojúkọ Ọlọ́run ọba ni. Ìdáni gbogbo Ọlọ́run ní òun Ọlọ́run gbòòrò láàánú, òun gbòòrò ní ìkẹ́. Ìdáni pẹ̀lú ògo tọ́lọ́run, ẹ̀wọ̀n àbá ìyẹn láàfi ṣe ìwọlé, ẹ̀rí ìwọlé fún àlàyé wa ti tòní tó mọ lórí pé annahyu an muwalatil kafirin. Alukurani kan náà Títún sọ fún wa nípa wípé ìmú àwọn aláìnígbàgbọ́ ni, ìmú wọn ní ọ̀rẹ́ ayò, Ọlọ́run Ọba ò fẹ́. Ìmú wọn ní ọ̀rẹ́ ayò, Ọlọ́run Ọba ò fẹ́. A tún wò pé kí ló dé, Islam ò fẹ́ kájọ ṣe ni? Rárá, ìmú wọn ní ọ̀rẹ́ ayò tí Ọlọ́run Ọba ò fẹ́, tí ò fẹ́ ni, ó ní sábàbí, ó ní ohun tó fà á, kì í ṣe pé bóyá lásán o. Lọ wọnú Alukur'an níbi aya Surat Ali-Imran, Surat Ali-Imran aya 29 ń bẹ̀. Ẹ lọ wò ó, á rí ibi tí Ọlọ́run Ọba ti ń bá wa sọ̀rọ̀ yìí. Alukur'an ń sọ fún wa, Ali Imran ní tí ń jẹ́ chapitre ẹlẹ́kẹ̀ẹ́ta tó ń jẹ́ aya 29 ń bẹ̀. Ọlọ́run Ọba ń sọ báyìí fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam: La yattakhizil mu'minuna al-kafirina awliya'a min dunil mu'minin. Ọlọ́run ní àwọn tí ẹ jẹ́ olùgbàgbọ́, la yattakhizil mu'minuna al-kafirina awliya'a, kí wọ́n má ṣe mú àwọn tí a jẹ́ sí pé aláìgbàgbọ́ ni wọ́n, afọwọ́ àbí igbáborí Ọlọ́run Ọba mọ́lẹ̀, wọ́n kẹ́yìn sórí Ọlọ́run Ọba, àwọn alákatakítí ènìyàn, kí wọ́n má ṣe mú wọn awliya ní ọ̀rẹ́ ayò, min dunil mu'minina, tí wọ́n sì fi àwọn mùmìnì ẹgbẹ́ wọn tí wọ́n fi wọ́n sílẹ̀. Wa man yaf'al dhalika, ẹni bá ṣe ń tà kọ̀ yìí, falaysa minallahi min shay'in, kò ṣẹ̀sìn Ọlọ́run Ọba, ó ti fi ẹ̀sìn Ọlọ́run Ọba ńlẹ̀, illa an tattaqu minhum tuqa, àyàfi tó bá jẹ́ sí pé ṣíṣe tó ṣe é nì ọbẹ̀ láyé bẹ̀rù, kò rẹ́ lómi mọ́, èyí tó ń pè ní túkìá, pé ọbẹ̀ láyé bẹ̀rù, ayé fòyà, kò rẹ́ lómi mọ́, kò sẹ́ni tó lè bá ṣe, yóò bá wọn ṣe lódiwọ̀n wípé kí a máa gbé ṣubú. Ẹgbọ́n ló ń fàyè lẹ̀. Wa yuhadhdhirukumullahu nafsa, àmọ́ bil hadar, ipe àmọ́ ẹ ṣọ́ra tó lọ́rọ̀ wọn bá ń kì í lọ. Wa ilallahil masir. Ẹ má gbàgbé pé ẹrù tẹ́ ẹ dì ní tí ń jẹ́ ẹ̀sìn, àfi kẹ́ ẹ mú délé. Ẹrù tẹ́ ẹ dì tí ń jẹ́ ìjọsìn, àfi kẹ́ ẹ mú délé. Kò sérè fún yín tẹ́ ẹ bá palẹ̀ mọ́ tó báyìí, tẹ́ ẹ ṣẹ̀sìn tó báyìí, táwọn èèyàn yín wá yìí lágbódà áná, tẹ́ ẹ wá rẹ́sìn ọ̀hún mú délé, èrè dà fún yín tẹ́ ẹ sì gbà gbọ́dọ̀ Ọlọ́run Ọba lẹ́ ń lọ. Qul in tukhfu ma fi sudurikum, sọ fún wa ẹgbẹ́ tẹ́ ẹ bá bo tí ń bẹ nígbà àyà yín, tukhfu ma fi sudurikum, tẹ́ ẹ pamọ́, aw tubduhu, abẹ́ ṣàfihàn rẹ̀, dájúdájú ẹ lọ mọ̀ yín pé ya'lamu ma fi ya'lamuhullah. Tẹ́ ẹ bá lọ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run Ọba ti mọ̀ ọ́, ó máa ń tọ́ pamọ́ nígbà àyà yín. Bẹ́ẹ̀ bá fi kèfèrí pamọ́, tẹ́ ẹ wá fi ìgbàgbọ́ hàn, tẹ́ ẹ wá ń ṣe mùnáfìkìnì, Ọlọ́run Ọba máa ń dín bẹ́ẹ̀ lọ́kàn yín. Wa ya'lamu ma fi samawati wa ma fil ardi. Sẹ́ni tó nímọ̀ nípa tí ń bẹ nínú sọ́mà àbílẹ̀ ńlẹ̀ lọ́tún ayé òsì ayé ni ò wá ní mọ̀ tí ń bẹ lọ́kàn yín ni. Wallahu ala kulli shay'in qadir. Olúwa Ọba sì ní kápá lórí ohunkóhun, ó ju ohunkóhun lọ. Àyà yìí a tún wò pé Ọlọ́run Ọba ò fẹ́ kí a bá àwọn èèyàn yìí, àwọn tí a jẹ́ aláyàkókò náà, kí alátakò ẹ̀sìn, kò fẹ́ kí a mú ọlọ́rẹ̀ẹ́ ayò. Wọ́n wá béèrè kódà kí ló dé táyà yìí fi sọ̀kalẹ̀. Ọ̀nà méjì láàrí. Alákọ̀ọ́kọ́ òun ni wípé ó sọ̀kalẹ̀ àyà yìí, nazalat hadhihi al-aya al-karima fi shani qawmin minal mu'minin, nípa ìṣesí àwọn kan nínú àwọn mùmìnì. Ẹ̀pá ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kana lahum ashaba minal yahud, wọ́n ní àwọn ọ̀rẹ́ ayò nínú àwọn Yahudi tó jẹ́ sí pé yuwalunahum, wọ́n nífẹ̀ẹ́ wọn pípọ̀, wọ́n nífẹ̀ẹ́ wọn pípọ̀. Àwọn ọ̀kan náà àwọn sàhábà ní ẹ rọra o, ẹ jìnnà, ẹ rọra ń bí kíní yóò kí àwọn èèyàn yìí, musahabatuhum, ìmáa bá wọn rìn, ìmáa bá wọn ṣe ni, yóò wá fẹ́ padà di fìtínà o, andinikum.
Tí ó wàá fẹ́ ni pé wọ́n fẹ́ wá kó bá yín níbi ẹ̀sìn. Nítorí náà ẹ ṣọ́ra. Ìsísọ̀kalẹ̀ àyà yìí, ìdáàbòbò ẹ̀sìn ni. Kì í ṣe pé bóyá ìmúnilọ́ta pé ìjà ti dé, wàhálà dé, rárá o. Ìṣọ́ra, ìfètòsí téèyàn ń ṣe, ká má lọ kó sí wọn lọ. Nítorí kí ni wọ́n dà yín láàmú? Ṣé kò máa rí bẹ́ẹ̀? Wọ́n kó fìtínà bá yín níbi ẹ̀sìn, ṣé kò rí bẹ́ẹ̀? Nígbà tó jẹ́ sí pé ọ̀nà tẹ́ ẹ wá yàtọ̀ síra wọn, but kì í ṣe pé bóyá kẹ́ ẹ ṣaburú sẹ́nì kankan o. Islam ò gbà á láyè láti ṣaburú sẹ́nì kankan. Ibi tí ń pè wá lọ ní ni láti fi dáàbò bo ẹ̀sìn. Bákan náà lẹ́gbàá wa kan tún jẹ́ àmọ̀ nípa wípé ọ̀kan nínú àwọn sàhábà tá à ń pè ní Ubadatu bunu Samit al-Ansari al-Badri, ó ní àwọn ọkùnrin yìí, sàhábì ọ̀wọ́ ni, ó ní àwọn ìjọ Yahudi léèyàn tó yẹ pé wọ́n fẹ́ẹ́ máa bẹ níkàáwọ́ rẹ̀ tí wọ́n pọ̀ dáadáa. Bí wọ́n ṣe wá pọ̀ ni, nígbà tí wọ́n wá tí Ànábì sọ̀sálàmù jáde lọ sí ogun tá ń pè ní Gazwatul Ahzab. Ogun Gazwatul Ahzab yìí ó wáyé ní dédé bí ọdún karùn-ún tí Ànábì dé Madina, tí ìṣẹ̀lẹ̀ yìí sì ní agbára gẹ́. Ìṣẹ̀lẹ̀ ogun yìí, ìṣẹ̀lẹ̀ tó ga ni, nítorí wípé àwọn Bani Nadir tí wọ́n ṣàbò sínú àwọn Yahudi tí wọ́n ń bẹ ní Madina pẹ̀lú Ànábì wa Muhammad sallam, tí wọ́n dalẹ̀, tí wọ́n purọ́, tí wọ́n ṣe, wọ́n ṣàtakò òfin májẹ̀mú tí ń bẹ láàrin wọn pẹ̀lú Ànábì, tó bí yíyọ wọn jáde kó ní ilẹ̀ Madina, pé òfin tá a jọ sọ ni pé tẹ́nìkan bá tó bá hùwà bí tó trompi ẹnì kejì rẹ̀ tí yóò jẹ́ kò dúró lérí àdéhùn tí ń bẹ láàrin wa, ìdá wọn fún wa láyè. Ìgbà tó jẹ́ pé àwọn Yahudi yìí wọ́n fẹ́ pa Ànábì, wọ́n fẹ́ gbàbọ̀dẹ̀ fún Ànábì, eléyìí mú wọn, ó ṣe òkùnfà kíkó ní ilẹ̀ Madina ìjọ náà, wọ́n jìnnà rere, wọ́n wá lọ lẹ̀ díà púpọ̀ mọ́ àwọn ará Maka. Wọ́n lọ bá wọn níbà wípé ará Maka o, dájúdájú ẹ jẹ́ àpapọ̀ ká lọ bá Muhammad jà. Àwọn kódà àwọn olùmọ́ni wọ́n bi wọ́n léèrè ìjọ náà wípé ẹ wá ná, láàrin ẹ̀sìn òòṣà tá à ń bọ̀ yìí àti òrìṣà tí àti ẹ̀sìn tá nàbì gbé wá, èwo ló dáa jù? Àwọn alil kìtàbí, àwọn Yahudi ìjọ náà, láti lè fi plẹ̀ àwọn tá a wí pé ẹ tẹ̀lé wa, wọ́n sọ fún wa pé kódà òòṣà tá à ń bọ̀ yìí ó dá, ó ní ìtumọ̀ ju tí Muhammad gbé wa lọ. Kò sára tí a lè dá nítorí wọ́n fẹ́ débi tí wọ́n lọ. Ìṣẹ̀lẹ̀ yìí ló bí Gazwat al-Ahzab. Àpapọ̀ àwọn ìran ìdílé kọ̀ọ̀kan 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 ní Maka, wọ́n wá aṣara wẹ́jọ́ pọ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn tí ẹ jẹ́ alábòsí, àwọn Yahudi àti àwọn ahlul àwọn onítìrà yìí, tí gbogbo wọn wá parapọ̀ pé àbá Nàbí wa Muhammad salabija. Wọ́n pọ̀ láti wá fẹ́ ká wọn mọ́ ilé wọn, tún máa pe eléyìí ní tí a pè ní Gazwat al-Khandaq, torí bí a ṣe pọ̀ tó jọ náà, wọ́n wá gbẹ́ kótó tí ò jẹ́ kan àwọn ìjọ Ànábì wa Muhammad sallam. Odidi ìtàn ni. Tó bá lọ ka Suratul Ahzab, ó la ilaha illallah, ó sì mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ nígbà tá a wí. Gbogbo wọn bí wọ́n pé láti bá Ànábì wa Muhammad jà nígbà ni ìdá àsìkò ni fún pípọ̀ wọn, ó jẹ́ kí arákùnrin tá a wí, Ubadatu bun Samit, wo àwọn ọ̀kan nínú àwọn Yahudi tí wọ́n ń bẹ pẹ̀lú wọn, tí àwọn ò lọ pé àwọn eléwọ̀n yìí ó dà pé wọ́n sàn, ẹ jẹ́ kó àwọn èèyàn yìí pọ̀ tó fẹ́ bá wa jà, ẹ jẹ́ ká ṣe isti'ana, ká lò wọ́n, kán kún wa, ká fi lọ́jà. Àyà sọ̀kalẹ̀. Ṣé kò tọ́ káyà sọ̀kalẹ̀ ń bẹ̀ pé àwọn tí wọ́n dalẹ̀, tá a bá tún kó wọn pé àwọn eléyìí àgbà wọn gbọ́, aburú náà wọ́n padà máa ṣe lábẹ́nú lábẹ́nú. Irun tó bí sísọ̀kalẹ̀ àyà yìí nípàdé ẹlẹ́kẹ̀jì inú rẹ̀ ngbé ìsọ̀kalẹ̀ Ubadatu bun Samit yìí pé ó sọ fún Ànábì wa Muhammad sallam yìí pé inna ma'i hamsumi'atun minal yahud, mo ní àwọn Yahudi kan tí wọ́n ń bẹ lábẹ́ mi tó yẹ pé wọ́n tó 500 sẹ́ńsàn tí ẹ jẹ́ kí wọ́n kún wa. Mo sì rí i pé àwọn tí wọ́n pọ̀ tí àwọn ọ̀tá ti bò háyà, ẹ jẹ́ káwọn lè kún wa káà náà lè pọ̀. But àyà sọ̀kalẹ̀ pé la yattakhizil mu'minuna al-kafirina awliya min dunil mu'minina, ẹ má bà á mọ̀jà àwọn kèfèrí ní lẹ́wàá mú lọ́rẹ̀, lẹ́wàá fi kúnra, wọ́n wàá gbénú ilé, wọ́n máa bà nǹkan jẹ́ lẹ́yìn, wọ́n padà yẹ̀yìn lẹ́sẹ̀. Sóyẹ káyà sọ̀kalẹ̀ àbí kò yẹ kó sọ̀kalẹ̀? Ìlà sísọ̀kalẹ̀ irú àwọn ọ̀rọ̀ yìí nínú Al-Qur'an tí ń kọ́ wa ní ẹ̀kọ́ ìta lè pè ní al-wala wal-bara, tá a lẹ́ni tá a lè bá ṣe, Tá a lẹni tá a lè bá ṣe. Eléyìí ò tako al-alaqat al-ijtima'iyya, kò tako àjọṣepọ̀ wa nínú ìlú, nínú ayé, nínú àwùjọ. Nítorí pé orílẹ̀-èdè wo ló wà lónìí tí ò ní defence, tí ò ní pé wizara tá a gbé lè dìfà pé àwọn ọmọ ogun tí ó máa dáàbò bo ìlú wa? Ìlú òní òní tòṣó tí wàá túmọ̀ sí pé wọ́n ti ń jagun, wọ́n ti ń dà nǹkan rú náà. Béèyàn kan bá gbé ètò tí ó fẹ́ da ètò wa rú, àfi ká dá a padà, àfi ká pè é ṣàkíyèsí. Ìzàndẹ́fì máa ríru àwọn àgbọ́yé yìí nínú Alukur'an. Sábàbí bẹ́ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, á gbìyànjú láti fi àdàgbà àlàyé yìí láti fi rọ̀ síbi tí a wà yìí pẹ̀lú ògo tọlọ́run. Á gbìyànjú láti rí i pé a tẹ̀síwájú níbi tá a bá dé yìí pẹ̀lú àánú Ọlọ́run Ọba ní ìpàdé wa tí tó ń bọ̀. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين حبيبنا محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Àlàáfíà Ọlọ́run, orí ajẹjẹ tí ẹ̀kọ́ tún máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa lẹ́ẹ̀kan sí i. Àlàyé tí a bá bọ̀, tí a bá wò ó láti bí tí a bá rántí ìjókòó wa nígbà tá à ń ṣàlàyé bọ̀ láti bí Suratul Baqara, ìyẹn tí gbogbo àwọn àlàyé yìí ó dálé lórí náà ni láti mọ mawaqif, àwọn ìwà ìṣesí ibùdó kọ̀ọ̀kan tí a ti ń rí oríṣiríṣi àwọn ìwà lọ́dọ̀ àwọn tí a jẹ́ olódì Islam àbí tí a wà ní ìlànà mìíràn tó yàtọ̀ sí ìlànà Islam. Kí ni ìhà èyí tí wọ́n kọ sí àwa mùsùlùmí lọ́jọ́ tó ti pẹ́ títí fi di àkókò tí a wà ń bẹ̀ yìí, tí Kùránì sì ti sọ fún wa síwájú? A sọ eléyìí, a mú eléyìí wá, kì í ṣe bóyá láti fi ṣe àtakò kankan, bí kò ṣe wípé láti fi mọ òdodo Alukur'an ló fi jẹ́ sí pé ẹ rí i pé àkọlé eléyìí tafsir ni, àlàyé ni. Òtítọ́ tí a bá fẹ́ táyẹ̀ bá túgbà wá jù báyìí lọ ni a bá máa tún mú wá lọ́nà tó tún fẹ̀ ju èyí tí à ń sọ yìí lọ. Àmọ́ níwọ̀nba bí Alukur'an ṣe gbé kalẹ̀ àtàwọn àlàyé tó wà díẹ̀, àti pé ká lè tètè lọ sí ibi èròǹgbà wa tá a lérò pé òun ni qasdullahi subhanahu wa ta'ala fi kitabi. Ibẹ̀ yẹn lẹ́ẹ̀tì èrò Ọlọ́run Ọba lórí tírà rẹ̀. Ẹ̀rí tàrọ́bù tó wà láàrin àwọn àyà tá a kà nínú Suratul Baqara níbi àyà sandaf wá sí 115 mọ́ 116 bí bá a ṣe kà lọ ni. Ẹ tún rí àwọn àyà tó tẹ̀lé náà díẹ̀díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀, ẹ máa rí àwọn màlámẹ̀, ẹ máa rí àwọn àpẹẹrẹ tí ń túmọ̀ ìṣesí àti ìbálò àwọn tí wọ́n jẹ́ ẹni tó lòdì sí aláìgbàgbọ́ sí ìlànà tá a fẹ́ràn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Láti ìgbà tí ànábì ti gbé dáhàwá yìí dé, tó ti gbé lọ́wọ́ títí ṣàlàyé rẹ̀ nínú àwọn tí a jẹ́ kùfà mushrikun, àwọn tí a jẹ́ òṣè ẹbọ ni, àbí àwọn ahlul kitab, Àbáwọn táwọn náà ti gba tírà tí wọ́n ń gbé pé àwọn ànábì Ọlọ́run ọba kan ti ṣáájú láti kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ìwà wo, ìhà wo ni wọ́n kọ sí ọmọ tuntun? Ìhà wo ni wọ́n kọ sí al-manhaj al-jadid al-alami, ètò tuntun tó dé bá wọn? Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé kò rọrùn nínú ayé ni, kò rọrùn fún ọmọlẹ́yìn àbí fún aṣáájú láti tètè gbà fún ọmọlẹ́yìn tí ń bọ̀ tó wá gbé nǹkan kan lọ́wọ́ tó tún fẹ́ tóbi ju tàwọn aṣáájú lọ. Nǹkan yìí máa ń sábà ṣẹlẹ̀, ń ṣẹlẹ̀ láàrin ẹ̀dá sẹ́dá, ń ṣẹlẹ̀ láàrin ètò sétò, ń ṣẹlẹ̀ láàrin ọmọ ìyá kan pẹ̀lú ní tààrà pé kò sí nǹkan kan bẹ̀. Tẹ́ ẹ bá ti rí, ẹ mọ̀ pé ìyẹn tí máa ń pilẹ̀ náà ni alhassad, ẹ̀gàn. A ó ṣe jẹ́ pé lágbájá ni Ọlọ́run wá ṣe báyìí fún, àbí tó ṣe fún yìí ti pọ̀ jù, àfi ká lo tiwa náà kó tó kàn ń, àwọn lọ náà kó tó wá kàn ń ni. Bí o bọ́ lọ́wọ́ ọba ti wá tó bẹ́ẹ̀, wàhálà ó ṣẹlẹ̀. Ìdá nǹkan kan náà ló ń repete nínú ayé. Àwa tá a bá fẹ́ jẹ́ ẹ̀dá dáadáa, àwa ni ká tètè máa dá a mọ̀ láàrin àwọn ọmọ tó o bá bí ni, láàrin ètò sétò ni, kódà láàrin ètò òṣèlú síra wọn, kódà láàrin ètò ẹbí síra wọn, létò iléeṣẹ́ síra wọn. Ìtí à ń pè ní rival, ó máa ń ṣẹlẹ̀ pé alágbájá ni rival lágbájá, òun lẹni tó ń bá lágbájá fà á. Ẹ pé lágbájá yìí ó fẹ́ gbapò lọ́dọ̀ lágbájá, kò sí ibi tí ẹ fẹ́ gbà, ẹ máa rí kàńtà ń wí, ẹ máa rí kànú ayé. Bẹ́ẹ̀ náà ni bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe dé, àwọn tí a ṣáájú nínú àwọn ọ̀ṣẹ́ bọ́ ara àwọn ìwà àwọn ìṣesí wọn, àwọn tí a ṣáájú nínú àwọn tí a jẹ́ pé àwọn náà ti ní tírà tẹ́lẹ̀, tó sì ń bẹ fi kitabihim, ya'lamuna dhalika fi kitabihim, ń bẹ bẹ́ẹ̀ nínú tírà wọn pé ànábì ń bọ̀ o sallallahu alaihi wasallam, ń bẹ nínú àtàwọ́rá, ń bẹ nínú Injil o, ẹ̀rí gbogbo eléyìí ń bẹ lọ́dọ̀ wọn, àwọn náà tún ṣàtakò, tí wọ́n sì rí ẹ̀rí wọ́n ṣàtakò. Ìdá eléyìí jẹ́ ìṣesí kan nínú ayé tí máa ń bí wàhálà, ọ̀tẹ̀, fìtínà tí ì tán. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jẹ́ ìjọ as-siratul mustaqim, ẹ̀yin ni kẹ́ ẹ tètè dá òdodo mọ̀ tí bá ń jẹyọ lọ́dọ̀ yín, tí bá ń jẹyọ nínú ẹbí yín, tí bá ń jẹyọ ládùúgbò yín, tí bá ń jẹyọ nínú iṣẹ́ àbí nínú ìlú lórílẹ̀‐èdè àbí lágbàáyé, kẹ́ ẹ tètè dá a mọ̀ pé kíní yìí ló dé yìí o. Hasadan tí kò sí tí ó máa mú wọn láti fẹ́ kó wàhálà bá àwọn ìkejì wọn kọjá wípé àní kí Ọlọ́run yẹ̀ wọ́n sáà. Tá a bá rí táburú bá ṣẹlẹ̀ sí wọn, inú wọn ó dùn o, torí wọn àkìlà ń fẹ́ tẹ́lẹ̀. Ìzán ìwà kan náà ní inú àwọn màwákì tá à ń wo pé ìṣesí wo, ìwà wo, bó làwọn tí Ìsìláàmù bá láyé, àwọn ìjọ tí Ìsìláàmù bá láyé, àwọn èèyàn tí Ìsìláàmù bá láyé, ọ̀tẹ̀ tí wọ́n dì lánàá di Islam kò tán dòní. Nítorí mo fi sọ pé gbó àwọn abanilórúkọ jẹ́ àfi ihun tí ìṣe tẹni alẹ́ mọ́ ni. Tí a bá lẹ̀ mọ́ ẹ tí wọ́n ń sọ pé kí ni èmi ti gbà dànù, kò lẹ̀ mọ́ mi kan, ó ń tara rẹ jẹ́ ni o. Tí a bá lẹ̀ mọ́, tí a bá lẹ̀ mọ́, bí ó ṣe lẹ̀ mọ́ yóò máa bọ́ ọ rìn. Ìwọ ni kó o múra lágbo wá gbogbo ọ̀nà tó dáa ìwà rẹ tó fi bọ́ ọ dànù. Bí a bá lẹ̀ mọ́, bó o bá yọ báyìí, wọ́n sọ pé òun ní ń bọ̀ yìí, bẹ́ẹ̀ sì ni kì í ṣe wọ. Wọ́n lẹ̀ mọ́ ẹni tí wọ́n ń wò lára ẹ, ojú ubú tí wọ́n fi ń wò ẹ́ ní wọ́n gán tún wọra rẹ gbà kò sí nǹkan míì lára mi, àmọ́ táwọn èṣù èèyàn ti lẹ̀ mọ́ nǹkan, òun làwọn tó ń wò lára rẹ̀. Ìzẹ́nu àlẹ̀mọ́ burúkú tí wọ́n ṣe fẹ́ sí ìdúró tí ibi tí ìdúró wọn fẹ́ sìn, ìwà wọn fẹ́ sìn Islam tó jẹ́ ẹ̀sìn ètò tuntun tó ṣẹ̀ṣẹ̀ dé, ọ̀nà tí wọ́n gbàgbá lẹ̀ rí yẹn o, bí wọ́n ṣe gbàlejò ẹ̀ lẹ́ rí ni o, ní Kùránì ṣàlàyé rẹ̀ fún wa ni o, tó sì yá sí pé òdodo ni. Ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wá òdodo lọ́mọdé lálàgbà, ẹ̀ mùsùlùmí ni mí ni o, ò ń ṣe mùsùlùmí ni o, torí ò ń ṣe mùsùlùmí yẹn, mo ní ó Ìsìlámù ò bú ọ. Tó bá pè é ní kèfèrí, àwọn kò fà àwọn tí wọ́n ṣàtakò, tí wọ́n ò gbà, tí wọ́n ò tẹ̀lé ìlànà tí Ìsìlámù gbé wá, àwọn ní kò fà wọ́n ti kó sínú sáfù ni. Bóòlù ò ṣe wá níjẹ́ bẹ́ẹ̀, ò tẹ̀lé òdodo. Àwọn tí wọ́n sì kó bọ́ Àwọn tí wọ́n kó bọ́, wọn ò déédéé kó bẹ́ẹ̀ o, hasadan, wọ́n kó bẹ́ẹ̀ torí ìbínú, ìlara tí ń bẹ fún wọn ni. Pé ànílágbájá kò ní Ìsìláàmù ní rọ́nà lọ, ìwọ ni kò wá gbìyànjú. Tí Ìsìláàmù bá wá ń fètò lẹ̀ yìí pé ẹ ṣọ́ra o, ẹ má jẹ́ kí wọn kó bá yín nígbà tí wọn bá súnmọ́ yín, kí wọn má buwọ́ sínú oúnjẹ yín, nígbà tí wọn bá súnmọ́ yín, kí wọn má fi nǹkan tí ò sí fi lé yín lára, nígbà tí ẹ bá bá wọn dá nǹkan pọ̀, kí wọn má padà bà tí ń jẹ́ lọ́nà ẹ̀yìn nì. Ìjẹ́ ẹ̀yà ṣọ́ra, ẹ dákun, ẹ̀dá wo ló ń bẹ tó jẹ́ ẹ̀dá tó ní làákàyè tí nǹkan mi ò ṣe o, tí ò ní gbàgbọ́ yín eléyìí pé dáàbò bo oore tí Ọlọ́run ọba ṣe é? Tí Islam bá ń sọ nípa àlùwàlá wàlùbárà pé àwọn tá a lè bá ṣe, àwọn tá a lè ní bá ṣe, ó fi hàn wá ní ojúpọ̀nà wípé ìdáàbòbò ni kẹ́ ẹ ṣọ́ra, ẹ má tẹ́ra alẹ̀ tán tí ẹ wàá di àbámọ̀. Àwọn ìlú kan tẹ́ra alẹ̀ nú ayé lónìí, àwọn orílẹ̀-èdè kan tẹ́ra alẹ̀ láwọn mùsùlùmí, wọ́n tẹ́ra alẹ̀ fáwọn kèfèrí lónìí. Ìfẹ́ dárúkọ ẹnì kankan ni. Bẹ́ẹ̀ náà ni àwọn ìjọ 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 gbogbo ìtẹ́ra alẹ̀ yìí pé ẹ jẹ́ àjọ ṣe, ẹ jẹ́ àjọ wà pọ̀, èrè wo ló jáde ńbẹ̀? Èṣù wo ló jáde ńbẹ̀? Nítorí pé wọn kò fẹ́ yín, nítorí pé ẹ̀yin lẹ ń ṣe dáadáa sí wọn, ẹ̀yin lẹ ń fẹ́ wọn, àwọn ò lè fẹ́ yín. Wọ́n ti gbin ìkórìíra yín sí wọn lẹ́mìí, wọ́n ti gbin ìkórìíra yín, Islamophobia tá à ń sọ nípa ẹ̀, wọ́n ti gbin ìkórìíra ni, wọ́n ti gbìn ín sára àwọn mùsùlùmí. Tí a bá rí nǹkan mùsùlùmí kan, bó ibi iṣẹ́ kan ló wọ ní, àyè kan ló wọ ní, kinní kan ló wọ, tí a fojú tí ò sì fi wọ̀ ẹ́, mo ní kì í ṣe àwọn náà tí a gbìn sí wọn lẹ́mìí. A sì ń fi àsìkò yìí rọ àwọn náà, ẹnikẹ́ni láti mọ̀ yìí pé Islam kò í ṣẹ̀sìn akatakítí. Gbogbo ibi tẹ́ ẹ ti ń rí irhab, gbogbo ibi tẹ́ ẹ ti ń rí pé wọ́n ń ṣe terrorism ni o, wọ́n ń ṣe ìdàrú kankan ni o, dájúdájú kì í ṣe ara Islam. Kì í Islam sì ti júwe, Alukurani ń júwe pé ìhà tí àwọn ẹni ṣáájú tí wọ́n ti ń bẹ ti pẹ̀lú ètò wọn kí Islam ò tó dé, ìhà tí wọ́n kọ sáwọn mùsùlùmí láti gba Ànábì wa Muhammad sallallahu, àwọn Yahudi ni, àwọn Nasara ni, àwọn Jew ni, àwọn Kìrìtìyẹn ni, tí ẹ mọ̀ pé wọ́n ti ń bẹ ńlẹ̀ kánábì ò tó dé. Pàtàkì jùlọ àtàwọn tí wọ́n jẹ́ àwọn olùṣẹ́bọ tí wọ́n pé ẹ̀sìn àbáláyé tọ̀bí naturalist ni wọ́n, tí ń bẹ nínú gbàlà wá ń sìn, tí ń bẹ nínú sánmà àbómi àbí yẹ̀pẹ̀ àbí iná àbí kinní kan làwọn náà ń tẹ̀lé. Gbogbo eléwọn àbátẹ́gùn ni ó jẹ́ kinní kan lè quatre éléments principal kinní kan láwọn aṣọ ọ̀dọ́ Ọlọ́run láàrin wọn lóye pé ìyẹn ni kókó wọn. Wọ́n gbàgbé ẹni tó ní gbogbo kinní yìí. Wọ́n fẹ́ rò pé àwọn èlèmọ̀ ìyá atẹ́gùn, omi, iná, ẹ̀pẹ̀, òun ló fi ń dirigé mọ́ndà bó ní kinní kan. Wọ́n wá sọ di nǹkan. Islam ti kì wá lọ nípa wọn o, ó ti kì wá lọ nípa wọn o, pé ká ṣọ́ra. Ìlànà tọ́lọ́run ọba àti ti ànábì Muhammad sallallahu alaihi wa sallam, òun ni ká tẹ̀lé. Ìdá bí ìgbékalẹ̀ àwọn àyà yìí nìyẹn la fi pè é ní tafsir. Eléyìí náà lẹ́sìn máa rí láàrin àwọn àyà yìí tá à ń pè ní at-tanasub fi ijazil bayani lil Qur'an, níbi wípé Alukurani Ọlọ́run náà ló sọ kalẹ̀, òun ló ní o nǹkan tó fà á tẹ́nìkan ò lè fi múrú Alukurani wá. Al-ijazil bayani lil Qur'an, ó rí tí wọ́n ń pè ní at-tanasub ń bẹ bayna al-ayat. Àwọn ayat al-Qur'aniya wọ́n ní ìbáṣepọ̀ tó dán mọ́rán, ó máa rí lára àwọn àyà yìí. Tó o bá sì lọ wo àwọn àyà tá a kà wá lọ ni, ó ti máa rí ń bẹ̀ yìí pé ìbájọṣepọ̀ àwa mùsùlùmí àtàwọn kejì kì í ṣe ní ọ̀tẹ̀ àbí ìjà o. Bí bùkátà bá ń bẹ láfi rí àwọn olùmọ̀ fuqaha ikhtalafu lakin takallamu anil hukm al-isti'ana bil kuffar, wípé ìbá àwọn míì lò tí wọ́n yìí ṣọ́ ọlọ́nà wa, ìjà lè bá wọn ṣe, ìjà lè wá ẹ̀ẹ́dì látọ̀dọ̀ wọn fún nǹkan kan tá à ń ṣe nínú ayé. Ẹ rí i pé nínú Islam, nínú àwọn àyàtà kà wá lọ, ó yàn nàna rẹ̀ pé àyàfi ìtọ́kìyà, bóyá ò ń bẹ̀rù kinní kan àbí lójúpọ̀nà májẹ̀mú tó wà láàrin yín, kòndíṣọ̀n tẹ́ ẹ fi kalẹ̀ tẹ́nìkan kan ò sì ní dàrú nínú yín. Ìgbà tí ò bá ti ní sí gbogbo ẹ̀yẹn tẹ́ tẹ̀lé òfin yẹn, tí wọ́n mùsùlùmí ó sì wà ala hazard, kó má jẹ́ pé bóyá ó wà lérí ìfura tí nǹkan tómi wà nílò ọ̀tẹ̀ ìbọ̀bí lẹ́nu, ó wà lórí ìfura kí ẹ̀sìn yẹn má bàa dàrú. Àwa Muslim lágbàáyé níbi ìbáṣepọ̀ ni tí a bá ṣọ́ra, Ibo la wà o? Àyẹ̀wò la wà o? Kàkà bẹ́ẹ̀, bá a ṣe ń sọ pé kájọ ṣe afẹ́ràn ara wa, àwa ṣe ń dẹ̀ ẹ́ lẹ̀ tó. Ẹ wo orúkọ tí a ń sọ Islam, ẹ wo orúkọ tí a ń fi tì sára mùsùlùmí lágbàáyé látara fíkàrà Islamophobia, èyí tó ti wà tipẹ́ kó tó wá gborúkọ ni, tó ti wà tipẹ́ kó tó wá di pé gborúkọ ni. Dájúdájú, ìwọ olùmọ̀ àbí ọmọ akẹ́kọ̀ọ́ tó ń gbọ́ mi, lọ kà nípa tó a wí ní Islamophobia, wàá mọ ibi tí nǹkan ti ń bọ̀. Wọ́n gan tó ṣe Muslim, lọ kà nípa pé bóò ló ṣe jẹ́, kí ló bí gbogbo eléwọ̀n yìí. Islam ó fàyè gbà wá ní wíwọ̀nba ní àlà tí kí la ti ń pè tí a bá mọ tá à ń ṣe ní àlà ẹni tó mọ tí ń ṣe, ó fàyè gbà wá pé tó a lè bára wa ṣe. Ẹni ó kò fi àyè lẹ̀ fún mùsùlùmí pé lẹ́ra o kó kó nira bá ẹnìkejì ẹ̀ rárá, àmọ́ ó fún ní ìmọ̀ àti ẹ̀kọ́ pé dáàbòbò rẹ o, tọ́jú ara o, wà lérí ìfura o, kó mọ bí ní nǹkan ti ń bọ̀ o, àmọ́ má ṣàbùrú sẹ́nìkan, má ṣàbùrú sẹ́nìkan. Nítorí ìdáàbòbò yìí náà ni àyà tá a tún fẹ́ lọ sí díẹ̀ níbi Súrátù Tauba ká wá fi kúnra wọn. Àwọn àyà tá a ń lọ síbi ọ̀dọ̀ wọn ni níbi Súrátù Tauba àyà 24, àbí ká gbé àbí àyà 23, níbi tí Ọlọ́run ọba ti ń bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ náà. Olúwa bá ń sọ báyìí inú Alukurani pé ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo, la tattakhizu aba'akum wa ikhwanakum wa awliya'a in istahabbu al-kufra ala al-iman. Kùránì sọ yìí pé la tattakhidhu aba'akum, ẹ̀yin olùgbàgbọ́ òdodo tẹ́ ẹ tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ẹ kò gbọ́dọ̀ mú ní ọ̀rẹ́ ayò, awliya, ọ̀rẹ́ ayò, kódà àwọn bàbá yín, àwọn bàbá tó bí yín, ẹ gbọ́dọ̀ mú wọn ní ọ̀rẹ́ ayò. Wa ikhwanakum, kódà àwọn tí wọ́n jọ bí yín, tẹ́jọ bí yín nínú kan náà, ẹ kò gbọ́dọ̀ mú wọn ní ọ̀rẹ́ ayò. Awliya, ẹ má mú wọn lọ́rẹ́ ayò. Inistahabbul kufra ala al-iman, tó bá jẹ́ sí pé ọ̀nà èṣù tí wọ́n rìn yìí, ọ̀nà kèfèrí tí wọ́n rìn yìí, wọ́n gba ọ̀nà nìgbọ́, wọ́n sì fẹ́ tó bẹ́ẹ̀ gẹ́, kódà wọ́n gbà á gbọ́ dépò wípé wọ́n lè wọ́n ṣe wọ́n gbé kèfèrí lékè rẹ̀, wọ́n gbé ìwà kèfèrí wọn lékè ìgbàgbọ́ gbogbo ọ̀nà. Èyí ò mọ̀ pé ah, kí ló dé tó fi jẹ́ bẹ́ẹ̀? Bàbá mi kì í fi lẹ̀, àwọn ọmọ ìyá mi, Islam gbé, ó gbé nǹkan dé o, Islam ó gbé nǹkan kan dé o, gbọ́ lọ́wọ́n ọba yé nu. Ṣé mọ̀ pé àwọn kèfèrí níbi tí wọ́n ìgbàgbọ́ wọn rinlẹ̀ dé, ìgbàgbọ́ kèfèrí mi ọ̀ṣẹ́ bọ́ kankan ni, ó lè fọmọ ẹ̀ tọrọ, òòṣà lè béèrè ọmọ ẹ̀ lọ́dọ̀ ẹ̀ kó gbé ọmọ ẹjọ́ ọ̀dà tó gbà kí wọ́n gbé ẹjọ́ fóòṣà, tó gbà nísìnyí pé tòkí bàbá rẹ kó gbé ẹjọ́ fóríṣà, kó fi ẹsẹ̀ bọ, kó dú ẹ fún kinní kan, kó gbé ẹjọ́ pé ọ̀dà òun ni mo fẹ́ lò, ṣé wọ́n gbà? Ok, tó bá jẹ́ pé ó gbà, ìjẹ́ kí ni Islam ń pè ẹ́ sí, kí ni Al-Qur'ani ń pè ẹ́ sí pé lópin ìgbà tó bá jẹ́ sí pé àwọn bàbá yín àbáwọn ọmọ ìyá yín wọ́n ṣe tán láti fi yín rúbọ, wọ́n ṣe tán láti fi rí rúbọ fún ìgbàgbọ́ kèfèrí wọn tí wọ́n ń ṣe nì, ẹ̀yin náà ẹ má jurálẹ̀ fún wọn tán, ẹ má gbà kó rí bẹ́ẹ̀. Kí ni Islam wá sọ tó lòdì? Àwọn pé Islam ń sọ pé bóyá ká má bá bàbá wa ṣe ká rárá o. Àní tó bá inistahabu al-kufra ala al-iman, bàbá mi gbà láti mú ọmọ rẹ̀ fi ṣòwò ọ̀dà, ṣé o fara mọ́ bàbá bẹ́ẹ̀ kó gbé níjó, kó gé ẹ lérí, kó fi ṣe tó fẹ́ ṣe? Ok, bàbá mi gbà láti sọ pé ọmọ mi ni yóò sì máa sunkún, ìyá mi gbà pé ọmọ mi ni yóò sì máa sunkún pé kò burú, ẹ máa mú lọ, òun la fẹ́ fi ṣe sacrifice náà. Islam ní kèfèrí wọn máa ń gbópọn débẹ̀ ìpè tí wọ́n fẹ́ yọ̀ǹda pé ọmọ bá fẹ́ kókó kú nítorí òrìṣà wọn, nítorí tí wọ́n ń bọ, nítorí ìgbàgbọ́ tí wọ́n ní tó sì jẹ́ fẹ́ẹ̀kì nínú ìgbàgbọ́ ni, wọ́n lè sacrifice ọmọ, wọ́n lè gbé ọmọ wọn jó. Ọ̀dà sí òwò wá gbà kọ́rọ̀ rẹ̀ rí bẹ́ẹ̀? Ajá sí pé kí ni Islam ń ṣe o? Islam ń kọ́ ẹyọ ni.
Islam fi ìmọ̀ àti ònú kó ẹyọ pé irú àwọn wọn ni ó lè mú ọ lọ́rẹ̀ẹ́ ayò pé tán bá sọ náà ló gbà. Tán bá ní gbérí wá, ìwọ náà ó gbé wá. Tán bá ní gbọ́rùn wá, ìwọ náà ó gbẹjọ. Tán bá ní ó yá máa bọ́ sínú náà, ìwọ náà ó bọ́ sí. Ìdá tí Kùránì sọ pé yá ayyuhal ladhina amanu, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, la tattakhizu aba'akum, àwọn bàbá yín tí a ń kù lérí kèfèrí ní wíìn, wa ikhwanakum, àtàwọn ọmọ ìyá yín, wọ́n jọ bí wa ní, wọ́n jọ bí wa ní, àwòlíyá, ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́ ayò akọ̀ndíṣọ́ tó já sí pé lérí májẹ̀mú pé àwọn wọn ni inistahabul kufra ala al-iman, ó sì jẹ́ sí pé wọ́n gba kèfèrí, kèfèrí wọ́n gbópọn lórí ìmánì. Wa man yatawallahu minkum fa ulaika humu zalimun. Ẹni bá wà lérí ìlànà ẹni pẹ̀lú wọn, òun ló ṣàbòsí ẹ̀mí ara rẹ̀ o, òun ló sì ká ara rẹ̀ o, tó dúró lérí pé tòkè àkàn bá tòun jẹ́ lásán lórí kíni o, lórí ẹbọ, lórí ìwà kèfèrí, lórí ìwà dúkìá ayé yìí lásán. Ìdá Al-Qur'ani pè wá sí pé ìwà gbogbo wọn ló pè lápapọ̀ ní kèfèrí, ìpè ìkèfèrí ni kò sì bú wọn o. Mèkìrìyà ni ẹ̀ ń pè ní Faransé kó o ní ẹni tí ò ní gbàgbọ́ sí kíni, sí ìlànà òtítọ́ tá a fi rán òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tí wọ́n ń tẹ̀síwájú, ó ní kúl, àwọn èèyàn lè fẹ́ wá rò pé ká mọ̀ ṣe kíni, kán fẹ́ máa wá lòdì sí ọ̀rọ̀ ni. Alukurani tó wá ń tẹ̀síwájú pé kul in kana aba'ukum wa abna'ukum wa ikhwanukum wa azwajukum wa ashiratukum wa amwalun iqtaraftumuha wa tijaratun takhshawna kasadaha wa tijara takhshawna kasadaha wa masakinu tardawnaha ahabba ilaykum minallahi wa rasulihi wa jihadin fi sabilihi fatarabbasu hatta ya'tiya Allahu bi amrihi wallahu la yahdil qawmal fasiqin. Ó ní kul in kana aba'ukum, ẹ tún wòye sí dáadáa, kódà sọ fún wọn wọ Muhammad sallallahu alayhi wa sallam, ìpè tó bá jẹ́ sí pé àwọn bàbá yín ni tẹ́ ẹ fẹ́ máa tẹ̀lé nínú àwọn tí wọ́n yẹ wọ́n gbó pan níbi kèfèrí, tí wọ́n tẹ̀lé lànà tọ́lọ́ ni, tí wọ́n takò tí a fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n jẹ́ àwọn bàbá yín, wa abna'ukum, àbí wọ́n jẹ́ àwọn ọmọ yín, àwọn ikhwanakum, àbáwọn tí wọ́n jọ bí yín, wa azwajukum, àbáwọn ọkọ yín ni, àbáwọn aya yín, wa ashiratukum, àbáwọn ẹbí yín, wa amwalun iqtaraftumuha, àbí dúkìá kan tẹ́ kójọ nínú ayé, iktasabtumuha, tẹ́ wá ní tó wá jẹ́ sí pé gbogbo eléyìí, wa tijaratun takhshawna kasadaha, àbí ọ̀rọ̀ ajé, nǹkan owó yín kan tẹ wá rò pé à bàbá bá wọn ṣe nísìnyí àkùtà, tá a bá bá wọn ṣe kínní nísìnyí àkùtà, tẹ wá torí àkùtà nítorí òkúta ayé nì, wà masakinu tardawnaha, àbílẹ̀ tẹ ẹ̀kọ́ tó dáa nì, tó dùn ní, tẹ́ ń wò pé tó ìgbádùn ló tó eléyìí ń bẹ́ẹ̀, tó wá já sí pé gbogbo eléyìí nínú ìrìn ayé, ahabba ilaykum, tó wá jẹ́ sí pé òun ló tóbi lọ́dọ̀ yìí, lẹ nífẹ̀ẹ́ sí jù, ló dáa jù lọ́dọ̀ yín, tardawnaha, tẹ́yìn wá gbádùn rẹ̀, tẹ́ fẹ́ràn rẹ̀, tẹ́ nítẹ́ lọ́rùn bẹ́ẹ̀, ahabba ilaykum minallah, èyí lẹ wá nífẹ̀ẹ́ sí, minallahi, ju Ọlọ́run ọba lọ, wa rasulihi, kódà ju òjíṣẹ́ rẹ̀ lọ tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wa jihadin fi sabilihi, kódà táwa ní ẹ wá jagun sójú ọ̀nà Ọlọ́run, ẹ wá ṣètò Ọlọ́run, ẹ wá dá gbogbo ẹ̀sìn, ẹ wá jára mẹ́sìn, tẹ́ ẹ wá torí bẹ́ẹ̀ tẹ́ ẹ sọ pé rárá àfẹ́tẹ̀lé ẹ wà nábì Ọlọ́run ní tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀, fatarabbasu, ọ̀dọ̀ ẹ máa ṣayé lọ, fatarabbasu, ẹ máa ṣayé lọ, ẹ máa ṣẹ̀ṣẹ̀ mí lọ, ẹ máa wò ó, ẹ máa lò gbèsè ayé yín lọ bẹ́ẹ̀ ṣe ń lò ó nì. Dájúdájú fatarabbasu hatta yati Allahu bi amri, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ, tarabbasu alal kufr, ó yẹ ẹ máa bá kèfèrí yín lọ, Fatarabbasu fantaziru, ẹ máa retí. Bẹ́ẹ̀ bá ti wà lérí kèfèrí tẹ́ ń bá lọ ni, ẹ̀yin náà ẹ máa retí ya'ti amrullah. Ìbínú Ọlọ́run ní ó padà gbẹ̀yìn aburú tẹ́ ẹ bá ń ṣe ni, tẹ́ ẹ fi tọrọ wọn bá ń lẹ̀, tẹ́ ẹ wá ń ṣe tèṣù. Wallahu la yahdil qawmal fasiqin. Àwọn fùsáàkù pòkí èèyàn ọlọ́dọ̀dọ̀ kò ní tẹ̀lé, ìgbádùn ayé ló ń sáré lẹ́yìn rẹ̀. Ọlọ́run ọba ò ní tọ́ wọn sọ́nà. Àwọn wọ̀nyí wọ́n lè jèrè mọ̀nà nítorí pé wọ́n ti bẹ́ṣù lọ, wọ́n ti bá láburú ẹ̀dá lọ, wọ́n ti báyé lọ. Bó ni wọ́n ṣe fẹ́ wá jèrè? Bó ni wọ́n ṣe fẹ́ wá rí ìmọ̀nà? Ìyẹn ẹ wo dáadáa, ẹ wo àwọn àyà yìí àti ẹ̀kọ́ tó gbé lọ́wọ́ ni ìpè tó ẹ jìnnà sí àwọn bàbá àbí ọmọ àbí ẹ̀gbọ́n àbí àbúrò àbí ìyàwó àbí ọkọ àbí ẹbí abẹ́nikẹ́ni nínú àwọn tí wọ́n ń rọ̀gbà ká ẹni tí ń jẹ́ dúkìá, tí wọ́n ń sáré lẹ́yìn rẹ̀ pé àfi dúkìá, àfáyé àfáyé, gbogbo tẹ́ ẹ rí ń bẹ̀ lọ́jà yín ni, létò ayé yín ni, gbogbo yín ni. Ọlọ́run pé gbogbo wọn papọ̀, gbogbo ẹni tó rí bẹ́ẹ̀ dájúdájú kí wọ́n fura, kí wọ́n fura. Àwọn tí wọ́n bá já sí pé ọmọ yín ni, ẹ̀gbọ́n yín ni, àbúrò yín ni, bàbá yín ni, tó wá já sí pé sahabul kufra alal iman, wọ́n gba kèfèrí nìgbọ́, wọ́n dúró nílànà kò sí ní tàn lè fi ẹ́ dá lára, tí wọ́n náà wá ń gbérí tó ń wọlé wọn, tó ń wọ̀nà wọn, ó dìgbà tí wọ́n bá jó ọ kó tó mọ tó ń bá ká, nítorí kò sí ní tí wọn ò lè ṣe. Kèfèrí kò sí ní tí kèfèrí ò lè ṣe, nítorí fi ń pè wọ́n kèfèrí nù. Ìsìláàmù ló ń sọ pé ẹ má ṣàbúrú ni. Tí kèfèrí wọn, kúfúrú wọn bá pa wọ́n láṣẹ, ìwà kèfèrí wọn bá pa wọ́n láṣẹ pé ìwọ ló kàn, wọ́n prepare leave tó dáa fún ọ, wọ́n prepare ọ̀dẹ̀dẹ̀ tó dáa fún ọ, wọ́n prepare oúnjẹ tó dáa fún ọ, wọ́n sì ṣe é níjàmbá, nítorí pé kèfèrí ni wọ́n. Àwọn ògbàlùkí àmọ̀ gbọ́ wọn ọ̀bẹ̀rù Ọlọ́run dé bẹ́ẹ̀. Ìzánu Kùránì sọ fún wa pé khudhul hidr, ẹ ṣọ́ra, ẹ fura, ẹ wá wo àwọn àyàtì lápapọ̀ láti ibi tá a ti gbé nínú Suratul Baqara. Ó ti jẹ́ ká mọ̀ mawaqif ìwà àwọn kùfàr, ìṣesí wọn, ògbó ni wọ́n, ìhàwó ni wọ́n kọ sí ẹ̀sìn. Tí ẹ bá wo àwọn àyàtì tá a mú wá nínú Surat Ali Imran àti èyí tá a fi yọrí rẹ̀ yìí, tó má máa ṣe nílé mọ̀ pé ah, bó lọ́rọ̀ ṣe ní kásọ̀rọ̀ lọ́dọ̀ àwọn bàbá wa, ibi ṣe ń rírí jẹ́ yẹn o. Wọn ò bá kó bọ́ ọ níbi ẹ̀sìn, wọn kó bẹ́ẹ̀ nínú ayé kan tó wà bẹ́ẹ̀, wọn kó bẹ́ẹ̀ pẹ̀lú wa wọn tí ó padà wá múlẹ̀ mọ́fo. Ìdá eléyìí ni Kùránì ń pè wá ṣàkíyèsí rẹ̀. Mo rò pé gbogbo làákàyè tó bá lálàáfíà kò ní takò Islam níbi àwọn ẹ̀kọ́ wọ̀nyí, yóò sì mọ̀ ìpè báyé ṣe rí náà nu, bí ìṣẹ̀mí ayé ṣe rí nu. Àfi kọ́lọ́n kó máa ṣọ́ wa, kó ṣọ́ àwa àti yín, káà náà dìrọ̀ mọ́ Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn àlàáfíà, gẹ́gẹ́ bí ẹ̀sìn ìmọ̀. Má jẹ́ kẹ́nikẹ́ni pè ẹ́, má jẹ́ kẹ́nikẹ́ni rà ọ́ wá lọ síbi akatakítí àbí kó lọ sí wàhálà àbí kó máa ṣe tí ò bẹ́sìn mu. Dájúdájú ìwọ mùsùlùmí tó ń gbọ́ mi, àbí ìwọ tó ń ṣe mùsùlùmí tó ń gbọ́ mi, fi ẹ̀mí ìyè fi gbọ́ ọ̀rọ̀ yìí. Àbí ìwọ tó wà láyé àṣẹ kan tó ń gbọ́ mi, fi ẹ̀mí ìyè fi gbọ́ ọ̀rọ̀ yìí, wàá sì rí i pé báyé ṣe ń lọrùn. Ìran mẹ́ta la fi bẹ̀rẹ̀, wàá mọ ibi tó yẹ kí wọ́n wà nínú àwọn jama sirat mustaqim tí a jẹ́ jama ahli la ilaha illallah Muhammad Rasulullah, tí a dúró lórí ìlànà Ànábì wa Muhammad sallam nínú Islam, ibẹ̀ ló wà ní. Àbá àwọn tó yẹ pé àwọn magdubi alayhim, àwọn tọrọ wọn bá ti bínú sí ni, tó já sí pé wọ́n mọ òdodo, wọ́n sì fọwọ́ bò mọ́lẹ̀, wọ́n tún takò wad-dallun, àbò wà pẹ̀lú àwọn tó já sí pé wọ́n àtẹ̀dá nǹkan kan mọ̀, àwọn kan wà nínú ìyọ̀ránsì wọn ní wọ́n fi ń tẹ̀lé tí wọ́n ń tẹ̀lé. Dákun ṣọ́ra níbi méjèèjì yìí, kó dìrọ̀ mọ́ àwọn ẹni àkọ́kọ́ tá a pè ní ahlu sirat mustaqim. Àwọn náà ní Islam ń pè é lọ sí láàfin ṣerú àlàyé yìí. Tó bá rí bẹ́ẹ̀, àtàwọn àti yín àtúmọ̀ nípàdé ayọ̀ pẹ̀lú ògo Ọlọ́run àtàánú rẹ̀. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله